Káalẹ́ o, a kú iṣẹ́ látòórọ̀. Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ lórí sójú ìwòran yìí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Òkànbí lórúkọ oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti ní ètò láti tún ṣe ìdàgbàsókè ibùdó oúnjẹ ní orílẹ̀-èdè yìí láti dín ìpàdánù ìkórè oúnjẹ kù, láti mú ètò ìpamọ́ oúnjẹ dára sí i àti láti ṣe àṣeyọrí ìmúlò oúnjẹ láì gbẹ́kẹ̀lé ilẹ̀ òkèèrè. Alákòóso fún ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ, Abubakar Kyari, sọ pé ètò tuntun yìí ní láti dojúkọ ìpàdánù ìkórè oúnjẹ tó tó bí bílíọ̀nù 10 náírà ní orílẹ̀-èdè Nàìjíríà. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn.
Regulatory Commission.
Àwọn onímọ̀ ìṣègùn òyìnbó nípa nǹkan ọmọkùnrin tó di ọmọ ti ké sí àwọn ọkùnrin láti mọ̀ wípé níní ìbálòpọ̀ kò túmọ̀ sí pé wọn kò lè kojú ìṣòro àgàn àti àtọ̀ wọn tí kò bá gbé òṣùwọ̀n tó. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tó kópa lórí ètò wa Good Morning Nigeria dábàá ṣíṣe àyẹ̀wò tó kún ojú òṣùwọ̀n nípa bí ọkùnrin ṣe ń kójú òṣùwọ̀n tó dípò gbígbẹ́kẹ̀lé níní ìtara ìfẹ́ ìbálòpọ̀ gẹ́gẹ́ bí èyí tó túmọ̀ sí pé nǹkan ọmọkùnrin wọn kò lè dọmọ. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Ilé ọba ìdílé Fùsẹ́gbùwà ní Ìjẹ̀bú-Òde ti rí ìṣọ̀kan tó lágbára bí àwọn olórí ẹbí méjèèjì tó ṣe pàtàkì, Ọ̀túnba Lateef Owóyẹmí àti Ọ̀túnba Ajídàgbà Adédòkun, tí wọ́n parapọ̀ ní ìṣọ̀kan àti ìbẹ̀rẹ̀ ọ̀tun fún àjọṣepọ̀ ìṣọ̀kan ìdílé ọba náà. Akọ̀ròyìn wa Anthony Gadunu ṣe ẹlẹ́rìí ìpàdé náà ní ààfin Jàdíàrà, iléègbé Ọ̀túnba Abdulateef Owóyẹmí tó wà ní Ìdọ̀wá ní Ìjẹ̀bú-Òde. Ó sì tẹ̀síwájú wípé ọ̀kan nínú ìdí pàtàkì ìpàdé náà, gẹ́gẹ́ bí olórí ẹbí ìdílé ọba Àtìtẹ́ví Ọ̀dẹ́dínà ṣe sọ, ọ̀kan nínú àwọn ìdílé ọba, Ọmọọba Fùsẹ́gbùwà, Ọmọọba Akínọlá Ọ̀dẹ́dínà, ṣe àfihàn Ọ̀túnba Abdulateef Owóyẹmí gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ẹbí, ojúlówó olórí ẹbí ìdílé ọba náà, tí ó sì fara mọ́ ìṣèjọba rẹ̀. Ìdí kejì ìpàdé tí àwọn ẹbí ìdílé méjì ṣe àfihàn Ọ̀túnba Lateef Owóyẹmí àti ọmọ ọba àti ọba Adédòkun Ajídàgbà gẹ́gẹ́ bí àgbààgbà ìdílé oyè náà ní láti mú òpin bá èdè àìyedè tó wà láàrin àgbààgbà méjèèjì. Àjọṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China sí ọ̀nà ọ̀tun nínú ìbáṣepọ̀ ilẹ̀ Áfíríkà àti China, nítorí náà ó nílò àmójútó kí a sì ṣe gbé e lárugẹ. Igbákejì aṣojú orílẹ̀-èdè China ní orílẹ̀-èdè Nàìjíríà, Zhao Hongyu, sọ̀rọ̀ yìí nígbà tí ó ń gbé ẹ̀bùn àkópọ̀ ohun èlò fún ìdílé tó tó bí 1,000 tí ẹgbẹ́ alágbèélébùú pupa ti orílẹ̀-èdè China gbé fún alágbèélébùú pupa orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá. Chukwuewu Nwebeze ló jábọ̀ ìròyìn. Gẹ́gẹ́ bí apá kan lára ìsapá láti dáàbò bo ẹ̀mí òun ìní àwọn àgùnbánirọ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé sí ìpínlẹ̀ Kwara, àjọ àgùnbánirọ̀ orílẹ̀-èdè yìí ti kéde pé ètò ìpàgọ́ tó ń bọ̀ yóò wáyé ní ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe tó wà ní ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara. Alákòóso àjọ àgùnbánirọ̀ nípínlẹ̀ Kwara, Onífádé Ọláolúwa, ló ṣàlàyé yìí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ipò tí ibùdó ìpàgọ́ tó wà ní Yopata ní ìjọba ìbílẹ̀ Edu látàrí ìpèníjà ààbò tó ń ṣẹlẹ̀ ní àríwá ìpínlẹ̀ Kwara. Aisha Abubakar Yahya ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàárọ̀ o.
Àkókò yìí, èmi máa fi ìbùkún fún Olúwa ní ìgbà gbogbo, ilẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ nítorí Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn, nítorí pé Olúwa ló yẹ fún gbígbéga. Àkókò yìí ní ètò tó gorí afẹ́fẹ́ ní iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde ní ọjọ́ ọjọ́ ìsinmi ní dédé aago 7:30 àṣálẹ́. Lórí ètò yìí ni a ó ti máa darapọ̀ mọ́ àwọn akọni ìgbàgbọ́ ọmọlẹ́yìn Jésù Kristi láti fi ọkàn ọpẹ́ wa hàn sí Ọlọ́run. Kétékété ní ẹ ó máa wò wá ní StarTimes channel 103. Ẹ sì lè darapọ̀ mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa bíi Facebook, YouTube, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún àwọn ìgbádùn ètò náà. Orí ọpẹ́ kò ní tán lẹ́nu wa.
Ọlọ́run tó ń gbani.
Àkókò.
Yìí, èmi ò máa fi ìbùkún fún Olúwa ní ìgbà gbogbo, ilẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ nítorí Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn, nítorí pé Olúwa ló yẹ fún gbígbéga. Àkókò yìí ní ètò tó gorí afẹ́fẹ́ ní iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde ní ọjọ́ ọjọ́ ìsinmi ní dédé aago 7:30 àṣálẹ́. Lórí ètò yìí ni a ó ti máa darapọ̀ mọ́ àwọn akọni ìgbàgbọ́ ọmọlẹ́yìn Jésù Kristi láti fi ọkàn ọpẹ́ wa hàn sí Ọlọ́run. Kétékété ní ẹ ó máa wò wá ní StarTimes channel 103. Ẹ sì lè darapọ̀ mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa bíi Facebook, YouTube, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún àwọn.